Aláròye máa wí o.
Àṣírí tú o, èyí ni bọ́wọ́ ṣe tẹ àwọn ọlọ́kadà tó ń ṣonígbọ̀wọ́ fáwọn ajínigbé làkòkò. Ó kéré tán, àwọn afurasí méje mìíràn lọ́wọ́ ọlọ́pàá tún ti tẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ òṣìṣẹ́ fásitì Adékúnlé Ajásin tó wà nílùú Àkùngbá Àkókò tí àwọn agbébọn kan jí gbé nílé rẹ̀ lọ́sẹ̀ tó kọjá. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, Àyànládé Olúṣọlá, ló fìdí èyí múlẹ̀ nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́bọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 14 oṣù kẹjọ ọdún yìí. Nínú àlàyé tó ṣe ló ti sọ wípé bí àwọn agbébọn ọ̀hún ṣe ráàyè jí Ọ̀gbẹ́ni Ọmọnìyí Ẹlẹ́yìnmí gbé lọ́jọ́ 4 oṣù kẹjọ yìí kò ṣẹ̀yìn ọlọ́kadà kan tí wọ́n porúkọ rẹ̀ ní Benson Alaba. Yorùbá bò wọ́n ní bí iná kò bá láwo, kò lè jó dókè odò. Ọkùnrin ẹni ọdún 55 yìí gan òun náà ní ọ̀dádá tí wọ́n ń pè lẹ́kọ̀ọ́ ẹ̀dá. Òun ní ọlọ́kadà tó sábà máa ń gbé Ẹlẹ́yìnmí lọ sínú ọgbà fásitì Adékúnlé Ajásin làkùngbà, tí yóò sì tún gbé e padà wálé. Àǹfààní ẹni tó rínú ròde Ẹlẹ́yìnmí òun náà ni Alábà lò tó fi ṣètò bí wọ́n ṣe jí ọkùnrin náà gbé, ìyẹn lọ́jọ́ tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Alábà ni wọ́n ló kọ́kọ́ ṣe àbẹ̀wò sí ilé Ẹlẹ́yìnmí lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ náà pẹ̀lú àwáwí wípé òun wá ẹ̀rọ ìléwọ́ òun kan, láìmọ̀ wípé ṣe ló wáá fimú fínlẹ̀ láti wo bóyá ọkùnrin náà wà nílé tàbí kò sí nílé. Kò pẹ́ púpọ̀ sígbà tí ọlọ́kadà yìí lọ tán làwọn ẹlẹ́gìrì ẹgbẹ́ rẹ̀ dé tìbọn-tìbọn pẹ̀lú ètò tó ti wà láàrin wọn tẹ́lẹ̀, tí wọ́n sì fipá jí òṣìṣẹ́ fásitì ọ̀hún gbé lọ. Àyànládé ní bákan náà lọ́wọ́ àwọn tún ti tẹ àfúrásì tó ní ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ tí wọ́n lò láti fi dúnàádúrà pẹ̀lú àwọn ẹbí Ẹlẹ́yìnmí títí tí wọ́n fi gba mílíọ̀nù 5 náírà lọ́wọ́ wọn. Ọkùnrin ẹni ọdún 42 yìí, ẹni tí wọ́n porúkọ rẹ̀ ní Ògúngbẹ̀mí Wàsíù, ló ní òun ń gbé lágbègbè Òkè-Èrúwà nílùú Ìkàrẹ́ Àkókò, èyí tí kò fi bẹ́ẹ̀ jìnnà sí Àkùngbá Àkókò. Ó ní àwáwí tí Wàsíù kọ́kọ́ ṣe fáwọn nígbà tí àwọn fọ̀rọ̀ wá a lẹ́nu wò ní wípé ọjọ́ 7 oṣù kẹjọ ní fóònù tí wọ́n ń lò náà ti sọnù, ṣùgbọ́n tí ọ̀rọ̀ pèsè jẹ́ nígbà tí àwọn béèrè lọ́wọ́ rẹ̀ ìdí tí kò fi lọ́ọ́ sọ fáwọn ọlọ́pàá lẹ́yìn tí ẹ̀rọ ìléwọ́ yìí sọnù tán. Lẹ́yìn-ọ̀-rẹyìn ló ní àṣírí ipa takuntakun tí afurasí ọ̀hún kó ní gbogbo ìgbà tí wọ́n fi ń dúnàádúrà pẹ̀lú ẹbí Ẹlẹ́yìnmí lórí iye owó tí wọ́n fẹ́ẹ́ gbà gẹ́gẹ́ bíi owó ìtúsílẹ̀. Àwọn méjèèjì tọ́wọ́ tẹ̀ ṣáájú yìí ni wọ́n padà ṣe atọ́nà bí ọwọ́ ṣe tẹ àwọn ẹgbẹ́ wọn márùn-ún mìíràn, nínú èyí tí Audu Shuaibu, ẹni ọdún 25, Ismaila Abdullahi, ọmọ ọdún 24, Nuru Bature, ẹni ọdún 18, Usman Baba, ọmọ 20 ọdún, àti Yusuf Muhammed, ẹni ọdún 23 wà. Àwọn márùn-ún yìí làwọn agbébọn tí wọ́n lọ́ọ́ ká Ẹlẹ́yìnmí mọ́lẹ̀ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 4 oṣù kẹjọ ọdún 2025 yìí, níbi tí wọ́n ti kó o ní papá-mọ́ra kí wọ́n tóó jí i gbé wọgbó lọ. Ọjọ́ kejì tí wọ́n tú Ẹlẹ́yìnmí sílẹ̀ lọ́wọ́ tẹ àwọn márùn-ún tá a dárúkọ wọn kẹ́yìn yìí lágbègbè Àgọ́ Páànù nítòsí ìlú Ọwọ́.